Kí gbogbo wa nílé lóko lẹ́yìn òdì, mo kí wa pé akúbójú ọjọ́ ṣe rí. Mo kí ẹ̀yin ìyá, mo kí ẹ̀yin bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò. Èmi ọmọ yín náà ni olólùfẹ́ yín, Ààyè Ọpẹ́ Yọ. Ṣé yọ lọ́dọ̀ títí yín náà ní agbára lọ́wọ́ àṣẹ̀dá? Ààyè ọpẹ́ á máa yọ fún wa, lórí wa, lórí ọmọ, lórí ìdáwọ́lé wa. Láàyè ọpẹ́ ló máa fi máa yọ fún èmi àti yín. Èmi náà ni ọmọ yín, olólùfẹ́ yín, Very Dark Lady Zabi. Now, èwo ni mo ní ká jọ ṣe àgbéyẹ̀wò ẹ̀ lọ́jọ́ títí òní gẹ́gẹ́ bá a ṣe jọ máa ń ṣe? Kí ló tiẹ̀ fà gan tí ìyá wa yìí tó fi ki èpè tó tó yìí mọ́lẹ̀? Ìyá wa tí èmi àti yín tá a jọ mọ̀ bí ẹni mọ owó ni. Ṣé pé yìí ṣé lótìtọ́ àtòdodo ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ẹ tí bá gbé wá, òun lè máa mọ̀ bọ́ kó tó di wípé a kọjá lọ sí nǹkan tí ìyá wa yìí tí èpè yìí tó fi tó yìí, ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́ èyí tí ò kọ́ mọ̀. Bẹ́ẹ̀ ni, kò kọ́ mọ̀, kò kọ́ mọ̀ wípé ká máa gbé bọ́ síta. Kò pọ̀ tó àwọn kan tá à ń gbé bọ́ síta bọ̀. Eléyìí náà ń sìn, ó yẹ ká máa ké gbàǹjarè ẹ̀ ní gbàǹjarè kí aráàlú kán gbà wá lọ́wọ́ àwọn mùjẹ̀mùjẹ̀. Ẹ máa bá mi ká lọ.
Since the past 2-3 weeks now, we've recorded even up to like 10 cases of truck hijackers. So this video you are seeing on my head now, this guy, he hijacked this truck. This truck is currently loaded with sugarcane, full load of sugarcane, parked. They just park am, the driver park, they relax. They just go start the truck. This guy just go start the truck, move. So the people wey dey around now rush, they run go the nearest checkpoint because they try stop the guy for road. The guy no gree stop. They run go the nearest checkpoint, army checkpoint, go mount checkpoint, go wait for him for that checkpoint, hoping that when he reach checkpoint, if army stop him, the guy go stop. Surprisingly, the guy reach there, army stop am, he no stop. They even dey use gun shakara am, say they wan shoot, they wan shoot. The guy no stop o. Meanwhile, they don use truck block road so that e no go fit pass. The guy still maneuver go carry the truck. See thieves, eh, they go go through any length to achieve their aim. He still maneuver wan pass, but the place wey he go pass, wey he go carry the motor pass now, the load too much to pass that place. The motor come go fall. So guys, please be alert, stay on a very high alert. Truck hijacking is on the rise. Please be very, very, very security conscious. No be only bandits we dey deal with o. Truck hijacker, abeg, abeg, please share this video. Truck hijacker, make I no go bite my tongue. They are on the rise o. Avoid night movement o. Thank you very much. Please share this video.
You can imagine, bọ́ọ̀sì ò lè rìn, káà ò lè rìn, èèyàn gan ò lè rìn. Kí ló dé? Ṣe rí wípé ó yẹ ká wá ṣólò tí àti ẹ̀rí ni? Ó yẹ kán arrest pastor, kán arrest àwọn imam, kán arrest babaláwo, gbogbo àwọn tó bá láwọn ń ṣiṣẹ́ Olúwa, gbogbo wọn ló yẹ kán arrest. Kí nìdí? Ẹ jẹ́ kí n gbé ìdí wa tí ìyà lè fi máa pọ̀ báyìí. Ẹ́ àwọn kan dẹ̀ ní agbára yẹn, wọ́n máa sọ wípé àwọn ní agbára láti bà tèèyàn kan jẹ́. Ẹ dẹ̀ rí àwọn tó ń ṣe ilé ayé báyìí, torí wípé kí ni? Tí ọlọ́pàá bá tó ọlọ́pàá, tí àmì bá tó àmì, gbogbo irú àwọn nǹkan báyìí ó máa dínkù láti máa ṣẹlẹ̀. Ẹ jẹ́ ká lọ gbé tí àwọn bọ́dà wa yìí wá kó tó di pa lọ sí ọ̀dọ̀ ìyá wa. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń bá wa comment, bẹ́ẹ̀ dẹ̀ ṣe ń bá wa like, bẹ́ẹ̀ ṣe ń bá wa share. God bless you. Let's go forward.
Tọ̀ níbi tó dédé fún tírélà, a lè dúró pa fẹ́ tọ̀. Tá a bá sọ pé ẹ fẹ́ tọ̀ ní ìsìn báyìí, wọ́n ti wọnú mọ́tò, wọ́n ti yọ key, ẹ̀ tán parking light, ẹ̀ gbé asa light, ẹ̀ gbé dinner light. Àwọn èèbò tí ń gbọ̀dí láyé mi. Pátákó rẹ̀, wọ́n ti bọ́ bí bátìrì wa, wọ́n ní kí lè bátìrì wa lọ́wọ́ o. Wọ́n mú àmà, wọ́n ti dá, wọ́n ti kó bátìrì láti lè fi dìlé wa. Nǹkan tẹ́ wá ní ká mọ̀ sí yẹn, nígbà tẹ́ bá gba 250, 300,000 lọ́wọ́ wa tán, ẹ wà ẹsẹ̀ ní pé ká ṣe.
And then wọ́n tún máa ń ṣe nǹkan kan, wọ́n máa ń rán àwọn boys sí ẹ̀yìn body wa, wọ́n máa ń gé òsì wa, torí wọ́n ti mọ̀ pé tẹ́sí fi lè gé òsì wa ní ìsìn, a lè rìn ní 2 seconds àtàkù wájú. Àmọ́ náà dẹ̀ fà.
Ó sì ti atẹ́gùn bírèkì wà ńbẹ̀.
Ó ṣe atẹ́gùn, wọ́n ti máa ń bẹ́ òsì epo. Ní la ṣe ń rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn ìjọba, ẹ̀mí ní ń ṣòfò. Kò sí accident tẹ́ fẹ́ gbọ́ ní ìsìn tí ò ní mú tírélà dání bọ̀. Àwa tá à ń wa tírélà, àwa la mọ nǹkan tó ń fà.
Ok, àwọn Micra tán máa jáde ní sókà yẹn, ṣé àwọn náà máa jáde sẹ́nu tírélà ni?
Ah. Kò sí bí mo ṣe lè wa mọ́tò tó kọ́mọsẹ́ mi mọ wa mọ́tò bò láti Jọ́ọ̀sì, tí n bá dá kíyẹn lé ń gba mọ́tò lọ́wọ́ rẹ̀, torí mo mọ̀ káwọn Micra Ìbàdàn, gbogbo ala respect wọn.
Mistake kan bẹ níbi sókà yẹn tán ṣe ń bẹ̀ lé ọ̀nà tó jáde wá láti ìgbúrò sókà yẹn. Ọ̀nà yẹn àyà òkè báyìí ni. Tí mọ́tò bá tẹná jáde ń bẹ̀, mọ́tò yẹn máa roll ni.
Àti mọ́ lọ aṣọ.
Ó bẹ́ẹ̀ni, ọ̀nà tó jáde
Ọ̀nà tó jáde yẹn, àwọn mọ́tò kékeré fẹ́ dúró láyà òkè pé káwọn sẹ̀ wo títì ní mọ́fà tẹ́lẹ̀ mẹ́rin fi tẹná jáde ń bẹ̀, kẹjọ kábàdé wà tó ṣe síbẹ̀. Adẹ̀ ń bẹ̀bẹ̀ ló ń bi ọ̀dọ̀ onímọ̀lú bíbá yìí náà.
Bẹ́ẹ̀ni, wọ́n níbi onímàálù yẹn náà sí.
Níbi mọ̀lú yẹn náà, accident ń ṣẹlẹ̀ ń bẹ̀ gan náà gidi. Ọ̀nà kékeré tẹ́lẹ̀ wá ṣekùn bẹ́ẹ̀, kẹjọ torí Ọlọ́run, àsìkò ọdún la wà yìí.
Táwọn bá tiẹ̀ ṣe kán fill ẹ̀.
Kán fill ẹ̀.
Torí mọ́tò tó bá ti gbọ́n yọ látòkè àbí tó ti tẹ òun rò pọ́ náà yẹn dáa lọ ni, tóun bá ti lè bọ́ kòtò báyìí, tó bá fi lè gba ọwọ́ wájú wa báyìí, ìgòbé ti dé. Ẹrù tá a rẹ̀ ń gbé sẹ́yìn máa ń tì wá. Kò sí bá a ti fẹ́ load ẹrù tá a bá sì wà lẹ́mtí sì wà òkè bọ́, tá a bá ti wà load bí èèpá àǹjẹ̀nú kan tì wá lọ ni.
Gbé mi débẹ̀ àti orúkọ yín sà?
Bàbá Ghetto.
Bàbá Ghetto, ẹ ṣé gan ni o. Ẹ̀yin náà, Ògún ò ní fẹ́ jẹ yín wẹ̀ o. Fúnilá gátà díẹ̀ tó kù ìmọ̀ bọ̀, Ọlọ́run máa bá a sọ yín o. Ẹ ṣe dáadáa, ẹ ṣe dáadáa. Kọ́lọ́run jẹ́ àwọn ìjọba wa ó gbọ́, kọ́lọ́run jẹ́ wọn ó gbọ́, kọ́lọ́run jẹ́ wọn ó mú lò, kí wọ́n yé fẹ̀jẹ̀ ẹ̀mí wa ṣòfò. Láti tógèètì yẹn tẹ́ fi débi ọjọ́ ń bí, bó o ní ṣe máa rí táwọn èèyàn bá fònà níwájú yín, tí wọ́n bá fẹsẹ̀ fònà nírú títì wọn?
Aláàjì, ǹjẹ́ sọ̀hún, mo ti ké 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 débi pé mo tún lọ Kánò, mo tún sọ fún bàbá wa tó wà níbẹ̀ pé ẹ dákun, mo tún sọ fáwọn mínísítà wa pé ẹ wo ordinary Haúsá, ọ̀nà tí èsì ọ̀nà tó dangerous, tó jẹ́ level ground, tó pé mo lè máa yan báyìí tí màá fi fònà ń bẹ̀, wọ́n ṣe flyover bẹ́ẹ̀.
Ní pedestrian
Bíjẹ ẹlẹ́sẹ̀. Ẹ dákun, ẹ fún àwa náà lọ́yọ̀ State. Tí wọ́n bá fònà kọjá níwájú mi, ẹ̀rù máa ń bà wọ́n, ẹ̀rù máa ń bà èmi tí mo wa mọ́tò ní, ah, mọ́tò mo gbọ́dọ̀ mú fáwọn people yìí. Ẹ wo adúrú ẹ̀mí tí ó sọnù. Fírí dẹ̀ ni ó yẹ ká ní ọ̀nà tó lọ ságbowó yìí, ó yẹ kó wà ń bẹ̀. Fírì ni ìyànà Bódìjà agbowó, ó yẹ kó wà, ó yẹ kó wà ní Sanyo, Bolúwájí, Sókà, ó yẹ kó wà ní Adégbáì àti Gbági. Kájẹ nìkan tiẹ̀ wà ń Gbági, wọn lóyún, wọn renovate ẹ̀, bóyá wọn bá renovate ẹ̀ ní o.
Ìyẹn ti archaic, ìyẹn ti wà outdated, ìyẹn ò ṣe máa yóò lórí yẹn mọ́.
Ẹ bóyá wọn tiẹ̀ wo wọn wàá tún ṣe ni. Gbogbo táwọn ẹ̀rọ ẹ̀bẹ̀ táwọn ìjọba ni pé àwa náà lọ sáwọn ìlú míì tá à ń rí àwọn kan tó máa ń comment, wọ́n ní ẹ federal road ní kíní kan road ní, ṣé tó kọ̀ bá pààyàn sára federal ni ó pa ń bẹ̀? Ṣe bára state ni? Ntí gómìnà wa náà dẹ̀ lè bá wa ṣe, àdèmọ̀ pé aláàánú ni wọ́n. Alájà tó ṣe fídíò kan bí bíríìjì, ẹ sọ̀rọ̀ nípa bíríìjì yẹn.
Àṣejì rẹ.
Bíríìjì àṣejì ẹ̀kọ́ tó wà ní tollgate Methodist.
Bridge Methodist yẹn wà òkè rárá.
Kò ní cover.
Torí kò ní cover, kò ní guide. Ní ẹnujọ́ 3 yìí, mọ́tò kan ti jábọ́ ńbẹ̀. Ìkan tó fẹ́ jábọ́ ní ẹnujọ́ 3 ìta tó ṣe fídíò rẹ̀.
Àwa dẹ̀ ti kọ́kọ́ lọ.
Àwa dẹ̀ ti kọ́kọ́ lọ bẹ̀ tẹ́lẹ̀.
Bí ṣe
Tá a bẹ̀ ìjọba ń bẹ̀ pé ìjọ torí Ọlọ́run, bí bíríìjì ṣe wà ò dáa, ẹ bá ní ṣe cover sí ẹ̀gbẹ́ yìí.
Tí mọ́tò bá jábọ́, mọ́tò kọ́ sásẹ́ǹtì fáwọn tí ń bẹ́ sálẹ̀.
Tí mọ́tò bá jábọ́, Dísẹ́yìn bẹ́ẹ̀ ṣe wà náà ló ti wà. Ẹ jọ torí Ọlọ́run ni, ẹ bá ní bẹ àwọn ìjọba báwa náà ṣe ń bẹ̀ wọ́n, torí àmọ̀ pé mọ́ aláàánú mẹ̀kúnnù lẹ́yìn náà.
Wọ́n ń gbọ́ wa, torí ó ní ọ̀nà kan tá a lọ ṣe ní Gbọ̀ngàn kò tó ní ọ̀nà yẹn dangerous. Nígbà tó dẹ̀ di bí ìjọ kẹta, a dẹ̀ padà di pé padà lọ sọ̀nà yẹn.
Ìjọba ìpínlẹ̀ wo nìyẹn?
Ọ̀ṣun State.
A dẹ̀ appreciate lọ́wọ́ wọn.
Kudos to Ademola Adeleke for doing that. I appreciate him. Ẹ bá pàtẹ́wọ́ fún Ademola Adeleke. Thank you so much. We appreciate that. Ìjọba tó bá ti ń ṣe, á máa appreciate wọn. Gbémi débẹ̀ àti Baba Ghetto, honestly, ó ti yẹ kí àwọn road safety kan wá yín kan fi ń ṣe ambassador.
Ghetto.
Ẹ deserve award. Ẹ deserve award ní agbára Ọlọ́run. Ẹ mi ò mọ̀ báyà àwọn mi ò tí ì fún yín o. Ẹ máa retí lẹ́tà wa láti Àgídìgbò. We are going to reward you for this. Torí pé mo máa ń tẹ̀lé yín, mo máa ń sọ gbogbo kinní yẹn. You are not doing it for your personal.
Ta ló fẹ́ fún àwa l'award? Àwa kúkú náà ń ṣe tiwa torí ìran ni. Ẹ wo nǹkan tí wọ́n ń sọ yìí, ẹ wo gbàǹjarè tó ń ké yìí. Individual bí èmi àti yín náà ni, individual bí èmi àti yín òun la jẹ́ tí à ń pariwo fún àwọn ìjọba yìí, tó ń dẹ̀ ṣe bí ẹni pé wọn ò gbọ́. The same thing ní nǹkan tí wọ́n lọ ṣe ní Ogun State, ti Ṣàgámù ni mo ń sọ o. Ẹni tó bá mọ Ìṣàgámù express tó ń ṣe síbẹ̀ before kí Dàpọ̀ Abíọ́dún kó tó di pó dé, láti Sábó títí dé ìsàlẹ̀ Ọkọ̀ tó fi ṣe ọ̀nà yẹn, tó wó ilé, tó pa àwọn èèyàn sáyé, àwọn tó máa pa sọ́run, tó pa wọ́n sí ọ̀run. Bó ṣe gùn tó yẹn, tó lè drive nínú ẹ̀ bóyá bíi 10-15 minutes no stop, ẹ máa mọ̀ yìí pé ibi tó gùn ni. Ẹ yàtọ̀ sí bridge tó ti wà ń bẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, bridge yẹn gan dẹ̀ ti hold, tó wà níbi Sábó roundabout tó ń ṣe lọ sókè, tó bá fẹ́ lọ sí ọ̀nà secondary school tí mo lọ, ọ̀nà Rẹ́mọ divisional, tó bá máa gùnkè yẹn, tó bá máa mú ẹnu lé òkè yẹn, wípé o kúrò ní mọ́ṣáláṣí Jímọ̀, o mú ẹnu lé òkè yẹn láti máa lọ sí ọ̀nà Sábó, láti máa lọ sí Rẹ́mọ divisional. Gbogbo àwọn àgbàlagbà tọmọ kéékèèké tó wà ní àdúgbò yẹn, tó jẹ́ pé wọ́n tiẹ̀ lè lọ kíra wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀, tán lè jọ máa àwọn àgbàlagbà tó wọ́n fi ọ̀nà yẹn fi làwọn ni. Kò sí bíríìjì ẹlẹ́sẹ̀ títí bí mo yẹn ń sọ yìí. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, tẹ́ bá jọ ọmọ Ìṣàgámù, tẹ́ bá rí pọ́n ti ṣe bíríìjì síbẹ̀, ẹ jọ̀ọ́, ẹ bá wa fílẹ̀ nínú comment section, kó má lọ jẹ́ pé bóyá ó ti pẹ́ tí mo ti lọ́lé. Kò dẹ̀ ṣe pé ó ti pẹ́ náà, bó ẹ tiẹ̀ jẹ́ kí n sọ pé ó ti pẹ́, because bó lọ ní 2 weeks ago, a lè sọ wọ́n lè ṣe lẹ́yìn ìgbà yẹn. Nígbà tí wọ́n débẹ̀ yìí, ṣé àwọn people yìí, ṣé wọn kì í rí ni? Ṣé àwọn people yìí ò mọ̀ ni? Ṣó deserve èpè tí ìyá yìí tó fẹ́ gbé wọn ṣẹ́, tàbọ́n deserve ẹ̀, tàbọ́n parọ́ mọ́ wọn ni? Ṣó deserve ẹ̀ tàbí wọn ò deserve ẹ̀? Now, ẹ jẹ́ kí n, torí mi ò fẹ́ kó pẹ́, mi ò fẹ́ kí program yìí kó pẹ́ rárá, so that ẹ lè bá wa pé, ẹ lè bá wa share. Ẹ ṣé, ẹ máa bá mi ká lọ.
Sí o, mò ń bọ̀rọ̀ bọ́ ẹ lógún, èmi náà ní o, ọmọ ìyá yín nínú ẹ̀jẹ̀, Dr. Wunmi Lawal, Dr. Ọmọwùnmí Lawal. Ẹ̀yin èèyàn mi, tí máa ń sọ fún yín pé bàbá Tinubu ọmọ onínàkúnà ni, ó máa sọ Nàìjíríà di pangolo. Ọlọ́run má jẹ́ kó jẹ́ pé Sierra Leone àbí Cameroon ló máa tà wá fún ní half price. Ṣé ti gbọ́ pé irọ́ ni bàbá Tinubu pa pé wọn ò settle àwọn Boko Haram, àwọn ISWAP, àwọn Lakurawas, àwọn Musibau, àwọn Ahmed, àwọn Fatai? Irọ́ ló ń pa o. Bàbá Tinubu fún ọ lówó. Ẹ jẹ́ kí n já yín sí from a reliable source, from one of our coalition members tí ò ń ṣọmọ Yorùbá, tó jẹ́ ọmọ Akwa Ibom. Ó ní answer lọ́wọ́. Ó ní àwọn Lakurawas, àwọn ISWAP, àwọn Mehmudu, wọ́n béèrè 3.8 billion lọ́wọ́ bàbá Tinubu. 3.8. Ẹ̀yin ará mi, 3.8 ló béèrè lọ́wọ́ bàbá Tinubu. Bàbá Tinubu ò negotiate pé wọ́n fún wọn ní 1 billion, kò negotiate sí 2 billion, kò negotiate sí 3 billion, kò fún wọn níye tó ń béèrè o. Bàbá Tinubu oníkòmọkòtò, ọmọ onínàkúnà, ọmọ tálọ́ṣì tó délé owó, tó ń ṣe bẹ̀ yánmayànmá, tó ń ṣe mọ́kúnmọ́kún. Bàbá Tinubu fún wọn ní 3.8 o. Ẹ̀yin èèyàn mi, 4.5 lọ ní bàbá Tinubu fún wọn o. Ó fún wọn ní iye tó fẹ́ gbà, ó tún fún wọn léèní sí i. Àti wá rógo láláìdé sẹ̀lẹ̀. Ẹ̀yin èèyàn mi, bàbá Tinubu ti do nínàkúnà, ọmọ àlè tó wá láti ilé tálákà tó wá ń ṣòwò báṣubàṣu, tó ń ṣòwò bí ọmọ àlè. Bàbá Tinubu ò fún Lakurawas ní 3.8 million o, 4.5 iná ló fún wọn o. Ẹ ní kí bàbá Tinubu gbé iye tó gbé jáde, iye tó fún wọn jáde, tó bá tó bẹ́ẹ̀. Bàbá yìí máa sọ Nàìjíríà di pangolo mọ́ wa lórí ká tó lọ. Bàbá olórí burúkú yìí tó ti fi gbogbo ilé ayé kó ọrọ̀ jọ tí kò mẹ́ni tó máa jẹ́. Ẹ̀yin ará mi, ẹ pariwo síta, ẹ jẹ́ kí United States gbọ́ pé bàbá Tinubu ń settle àwọn Boko Haram. Ó ṣẹ̀ṣẹ̀ fún wọn ní 4.5 bílíọ̀nù bílíọ̀nù. Bàbá Tinubu ò tún títì ṣe, kò fún wa níná, kò fún wa lómi. Ó wá ń fún Boko Haram, ó ń fún ISWAP, ó ń fún Lakurawas. Ẹ̀yin ará mi, bàbá Tinubu fún Lakurawas àtàwọn Mẹ̀múdù àti Mẹ̀múnọ́ọ̀tù, ó ń fún wọn ní 4.5 million. Ẹ bèrè pé láti ṣe kíni? Ṣé láti máa pa wá mọ́ ni, àbí kán jáde kúrò lórí ilẹ̀ wa? Ẹ bí bàbá Tinubu o. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, bàbá olórí burúkú gidi, olórí burúkú multiply by olòṣì ni bàbá Tinubu. Bàbá onínàkúnà, abíyágbá bàbá. Bàbá mélòó ló kàn? Èmi ló kàn. Wọ́n ti gbélé bàbá yìí lọ́wọ́, ó ti ń ṣe rádaràda rúdurùdu. Wọ́n ti ṣépè fún bàbá Tinubu o. Àwọn Fúlàní ti rí èpè, èké kàbìtìkàbìtì, èpè lànlà, wọ́n ti sọ́lu bàbá Tinubu lórí. Bàbá Tinubu ti fa wèrè lọ́yàn. Wọ́n béèrè 3.8, bàbá Tinubu fún wọn ní 4.5. Ọmọ onínàkúnà o, Adékúnlé, ọmọ olódò ọdẹ, ọmọ olódò orin, bàbá tó ti ya síwín, tó ti ya wèrè. Ṣó yẹ kí bàbá Tinubu kó máa bá Boko Haram ṣe negotiation, kó tún wá béèrè owó lọ́wọ́ ẹ̀, kó máa fèèní sí i? Ẹ̀yin ará mi, ẹ dákẹ́ ni, ẹ ń wo bàbá burúkú yìí lójú ní. Ṣé àmọ́ ń ta máa ṣe ní? Ẹ jọ, ẹ pé àwọn ọmọ Boko Haram tẹ bá mọ̀ wọ́n, ẹ pè wọ́n, ẹni kan wá gbé, kó máa gbé lọ, á fún wọn lọ́fẹ̀ẹ́. Bàbá Tinubu ò wúlò fẹ́yàn kankan o. Ó ń gbèkùn, ó ti gbàbọ̀dè, kì í ṣe fáwa nìkan àti ìrandíran ẹ̀. Ó ti gbàbọ̀dè fáwọn ìrandíran ẹ̀ náà, kì í ṣàwa nìkan. Ṣùgbọ́n kó tó polúṣọ, kó tó sọ wọ́n di pangolo, ẹ pé Boko Haram, ẹ bá mi pa àwọn ISWAP, ẹ pé Lakurawas, ẹni mo ní kó máa bọ̀, á donate bàbá Tinubu. Tó bá possible, á ní káwọn ọmọ ẹ̀ kán tẹ̀lé, kán jọ máa lọ sí Sambisa. Bàbá Tinubu ti ya wèrè o. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ dìde. Bàbá Tinubu ti settle àwọn Boko Haram o. Ó ti settle wọn pẹ̀lú 4.5 billion from a reliable source, from one of our coalition group organization láti Akwa Ibom. Bàbá Tinubu ti settle wọn o. Ẹ gbà wá, ìbò sí ará àdúgbò, ẹ wá wọ intervention lórí bàbá mélòó ló kàn. Bàbá yìí ti ya wèrè, bàbá Tinubu ti ya wèrè mi ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Lẹ́yìn tó bá wọn dúnàdúrà tán, kò tiẹ̀ ná. Táwọn èèyàn bá máa béèrè owó next time, because ẹ̀yin ará mi, ẹ kọ́lẹ̀, tó bá di Tuesday or Wednesday, àwọn wèrè yìí máa tún lọ gbé èèyàn, wọ́n tún máa lọ pa èèyàn níbòmí. Wọ́n á béèrè fún 5 billion, bàbá Tinubu á tún fún wọn ní 7 billion. Gbọ́ owó gbọ́ tí bàbá yìí tó ń fún wọn, ó ń lọ ya lọ́wọ́ IMF ní o. 50 years lẹ́ni àní sanwó yìí tán.
Olórí burúkú bàbá yìí àti tàtẹ̀rù ń pa. Bàbá Tinubu àti lọ in 50 years. Àwọn ọmọ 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 wa ló máa máa san gbèsè tí wọ́n jẹ. Ẹ bá mi pé bàbá Tinubu, olórí burúkú yìí, ọmọ aṣiwèrè, ọmọ akúṣẹ̀ tó délé ọlá tó ń ṣọlá yamayama. Ẹ kígbe bàbá Tinubu síta. Ẹ jẹ́ kí United Nations gbọ́ pé a ti dágún o, a ti dáràn lọ́wọ́ bàbá Tinubu o. Òun àti àwọn Boko Haram àti ISWAP àti Gúnmẹ́.
Èèyàn mélòó la fẹ́ pariwo? President ní ká pe governor, governor ní ká pe president. Aráàlú gangan gangan ta làwa fẹ́ sá lọ bá? Wọ́n dẹ̀ ń ṣe gbogbo ẹ̀ báyìí. Ẹ wo ọ̀rọ̀ tírélà yẹn bá ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, ó ń pa, ó máa gbọ́, ẹ máa gbọ́ pé tírélà já mọ́ kinní kan, èèyàn kan já mọ́ tírélà, kinní kan já mọ́ park síbì kan. Tá ká má dẹ̀ tí ì rí ká. Ah, in short, mi ò mójú tẹ bá fi wò ó, ojú tẹ̀yìn ìyá mi, bàbá mi tẹ bá fi wò ó, torí mo sọ pé mi ò fẹ́ kó pẹ́, mi ò fẹ́ kó pọ̀ ju, ká lè share. Ẹ má gbàgbé láti bá wa like, ẹ dẹ̀ má gbàgbé láti fi comment tí yín náà sílẹ̀. Ẹ lágbára lọ́wọ́ Ọlọ́run, ojú òní tiwa. Tó bá dẹ̀ jẹ́ nígbà àkọ́kọ́ ni, ẹ má gbàgbé láti bá wa subscribe sórí ìkànnì yìí. Èmi náà ni ọmọ yín, olólùfẹ́ yín, Zabby Very Dark Lady, ọ̀gá ńlá. God bless you. Bye for now. Ire o, ire gbàngbà.